Kí ló dé? This alákọ̀ you no call me for 4 days. Kí ló ṣẹlẹ̀? Jẹ́ kí n lọ bá nílé.
Who dey knock my door kókókó? Wetin I do? Oh oh oh. Àǹtí olóyún ebèrè, kí lẹ fẹ́, ta lẹ béèrè?
Are you joking? No, kọ́ya stop ẹ̀. Stop acting funny, now you get it shy.
Ẹgbàá mi ṣẹ́kàn wá ń doyún ni, ìwé báwo ìfẹ́ ló bojú mi.
All this love love lórí irọ́ ni, kò tiẹ̀ kàn mí, ó máa gbóyún inú mi.
Àlàyé kò kàn mọ́ di bẹ̀lẹ̀, ó lè rí mọ́ mi o, ẹ wo yẹ̀yẹ̀. Even your daddy na pastor sẹ̀lẹ̀, nothing do me bóyá kò pẹ̀lẹ́.
Wọ́n sọ fún mi pé kí lọ ṣẹ́yún, bíbí la bí mi ò, wọ́n máa bí tèmi. Wọ́n máa bí tèmi. Wo láyéláyé ẹ má dárúkọ daddy mi mọ́ láyéláyé ẹ. Wàá rí kò tí máa ṣe wọ́n lọ pé daddy mi wọ́n fún ẹ.